Wọ́n gbé Portable wálé ẹjọ́ lónìí nílùú Ìlọrin. Portable ọmọ Ọlálọ́mí, ẹ máa ń gbọ́ wàhálà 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 ẹ̀ tó ti gbé délùú Ìlọrin o now. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ lónìí ní ilé ẹjọ́ nílùú Ìlọrin nígbà tí wọ́n fi ojú Portable balẹ̀ ẹjọ́? Gẹ́gẹ́ bí nǹkan tí lọ́ọ̀yà Portable sọ, wọ́n ní wọ́n kàn tiẹ̀ bẹ ọba orin Saheed Òṣùpá pé dákun jèbù rẹ̀, ṣùgbọ́n ní ọba orin yarí o pé dandan ni o kí wọ́n fojú Portable balẹ̀ ẹjọ́, pé ìwà abanilórúkọ jẹ́ burúkú. Ẹ bá sì rán fídíò tí Portable náà ti ṣe sẹ́yìn náà ti ń bú àlàyé. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ gbọ́ everything láti ẹnu lọ́ọ̀yà Portable. Lọ́ọ̀yà Portable lẹ̀ ń wò yìí. Gbogbo everything tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ó ní alàgbà yẹn ni wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mò ń bọ̀, ẹ já sáré wo fọ́nrán yẹn, òun rèé o.
Sir, what is your name, sir?
Chief Barrister Isaac Adebayo.
Yeah, on the condition that bail application, have you filed the bail application or what?
No, I made an oral application and it was granted.
Okay. What can you say about the case that happened?
I will know Saheed Osupa is saying that he defamed his character, he's intimidating him and all sorts. We were in the police headquarters and the man even begged him, Portable begged him, the CP begged him, but he said no, that until they brought him to court, and we are in court, and thank God he has been granted bail. Though the condition is a bit stringent, but we meet up by the grace of God.
What is the condition? Can you tell us?
That He should provide a chairman of PMAN for Kwara State.
PMAN as well.
PMAN, this Performing Musician Association of Nigeria, and someone that has a landed property at GRA. And we are meeting up by the
Sir, what is your name and your position to the?
I'm the lawyer to the defendant, Portable.
Your name, sir?
I'm Chief Barrister Isaac Adebayo.
All right, thank you, sir.
You're welcome.
Látàyè látàyè ayé láyé tí pé kólórin máa fi ra wọn mókè, àtẹ̀gùn la máa fi mókè. Tó bá ti ta sí ẹ, tó bá ti dá mi lóhùn, ó ti mú ẹ nìyẹn, iṣẹ́ ti mú ẹ, ògùn ti mú ẹ, àtẹ̀gùn la máa fi mókè. Yóò wá ní kẹlọ kóòtù pé kẹgbà police station lọ, àtẹ̀gùn la máa fi mókè. That is not bullying, that is music is business. Mi tí ì fún yín, mo sì ta sí yín ni, mi tí ì fún yín blow kọ́kọ́ gbọ́dọ̀ ṣẹ́ mi àgbà ni. Ẹ wá, àtẹ̀gùn la máa fi mókè, mo ti fi mókè, ó ti lọ, mo ti wà lókè, àjọ wà lókè gbẹ̀ni, òkè àjọ wà gbẹ́ni, mi lè jábọ́. Ẹ má tẹ́tí mi ọ̀gbẹ́ni, àjọ máa wọ́n mara wa ni, òkè lájọ wà, àjọ máa gbá sóò ni, àjọ máa mówó ni. Ẹ mo lóbi mi, mo náà tó bí mi, àjọ máa mówó ni, èmi kan náà fáàsì mi, àbẹ́ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sáà ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ. Ṣé ká wọlé fún yín ni? Ṣé ká wọlé fún yín ni? À ṣe àwọn tó nílé ayé, àwọn tó nílé ayé, wọ́n dárí jì wá.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.